Ẹ kú déédéé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa bí àwọn èèyàn ṣe máa mọ̀ bóyá ìyàwó àwọn ó sì fẹ́ràn àwọn àbí kò fẹ́ràn àwọn, because ẹlòmíì máa ń ṣe mistake nínú marriage, because sometimes tí èèyàn bá kọ́kọ́ marry, you tend to look out for each other. Ẹ máa máa argue, bóyá ìyàwó ló ṣe nǹkan tó dáa, ọkọ máa correct ẹ̀; bóyá ọkọ ló ṣe nǹkan tó dáa, ìyàwó máa correct ẹ̀. But a lot of times, àwọn ọkùnrin wọn kì í pay attention síyàwó wọn when she stop correcting them. Wọ́n á ní kò dẹ̀ ń bínú mọ́. No, kò sẹ́ni tó kì í bínú, ó ti fi yín lẹ̀ láyé ara yín nìyẹn. Sometimes obìnrin yẹn ti ń detach ara ẹ̀. Physically she's still there, but emotionally her mind is not there anymore. When a wife tó bá stop láti máa care nípa ọkọ ẹ̀, ó yẹ kọkùnrin yẹn kó jẹ́ kó rí òun pé something is wrong. Obìnrin tó máa ń care nípa òun, because ẹlòmíì caring wọ́n máa ń tàmẹ̀ sí nǹkan mi, especially àwọn ọkùnrin ọkọ Naija. Tí èèyàn bá ń sọ fọ́kọ ẹ̀, "Má rìn ru, má wọlé late, ọtí tó mu yìí ti pọ̀ jù, sìgá yìí tó ti ń mu ti pọ̀ jù," tara àyàn ló ń sọ fún yàn. Ọ́ sọbi tó ń lọ, so tí nǹkan bá ṣẹlẹ̀ níbẹ̀, màá mọ ibi tó wà, tara ẹ̀ ló ń sọ fún ẹ. But when a lady, a wife, stop doing that things pé òun care fún ẹ, ó bá somersault lójú ẹ̀, kò wo bẹ̀ mọ́, there is something going on in that lady's mind tọkùnrin yẹn tó yẹ kó fura sí. But ọkùnrin míì, wọ́n so careless, wọn ní fura sí. Then ìgbà míì, nǹkan míì tẹ́ ti ń jà sí tẹ́lẹ̀, tẹ́ máa argue sí, now kò sí nǹkan tó lè ṣe nínú ilé, kò ń bẹ́ẹ̀ jà mọ́, kò ń bẹ́ẹ̀ argue mọ́. Ó yẹ kó wò pé maybe something is wrong, because èmi believe pé tíyàn bá love yàn, when they doing something wrong, you tend to correct them. Ìyẹn ò dẹ̀ sọ pé wọ́n máa gbọ́. Ẹlòmíì á gbọ́ bẹ́ẹ̀, ẹlòmíì òwú epo wọ́n ti fi sétí wọn, wọn ò lè gbọ́ mọ́. Bọ́n máa ṣe mistake tóbìnrin wa ní òun wá ń lọ, wọ́n ní ìgbà wo ló ṣẹlẹ̀? Ó ti ń ṣẹlẹ̀, ìyẹn kan fura sí ni, because when your wife stop fighting with you, ó wọlé lóru 2 a.m., ó ní káàbọ̀, ó bẹ̀ gbóúnjẹ sórí table, kò béèrè lọ́wọ́ ẹ̀ pé bo ló ti ń bọ̀. No, something is wrong sometimes, because mo ti bá èèyàn kan sọ̀rọ̀ rí tó ní ìyàwó òun kò ń béèrè ibi tóun ti ń bọ̀. Ó yẹ kó fura sí ẹ tó ti ń béèrè ibi tó ti ń bọ̀ látijọ́ ẹ̀, tó wá dì sí tó béèrè ibi tó ti ń bọ̀. Ó yẹ kíyàn fura sí. But ọkùnrin míì, they are so careless, wọn ní fura sí. Then obìnrin míì, silent ló máa fi pààyàn nínú ilé. Kò sí nǹkan tó lè ṣe fún nínú ilé, wọn máa wọ̀ ẹni tó bá ṣáà ti fọwọ́ kàn, kó gbórí sókè, kó fẹsẹ̀ sílẹ̀, kó fẹsẹ̀ sílẹ̀, kó gbórí sókè, wọn máa wọ̀ ẹni, kò ní jọ ẹ́ lójúmọ́. Ó yẹ kí o máa fura sí irú àwọn kan báyìí. And ó lọ sí ti àwọn obìnrin náà, tọkọ wa tí ó go silent pẹ̀lú wa nínú ilé, gbogbo nǹkan míì tá máa ṣe tẹ́lẹ̀ tó máa rán tó ní sọ̀rọ̀ mọ́, ẹ yẹ ká máa fura sí, because there's a limit to human endurance. Ìgbà míì tó bá ti sú èèyàn gbà míì and you have agenda, nǹkan tó fẹ́ ṣe nínú ẹ, kò sí nǹkan tó nítàn yẹn lè ṣe, olúwo ní kò bẹ ara sí. Now you are showing interest in other things. Ẹlòmíì, gbogbo nǹkan tí ọkọ ẹ̀ ń ṣe yẹn, kò sọ̀rọ̀ mọ́ because ó ti ní interest míì. Àyẹn interest yàn nìyẹn. Yẹn sọ pé interest ọkùnrin pé èèyàn fẹ́ máa ṣe ṣìnà, èèyàn fẹ́ máa bọ́kùnrin sùn sùn káàkiri. Ó lè jẹ́ pé going on vacation, òun tó ń bẹ ẹ plan owó tẹ́lẹ̀, now maybe she's spending the money on herself. Á kó àwọn ọmọ ẹ̀ wá lọ fún vacation, á kó àwọn ọmọ ẹ̀ àwọn lọ kí àwọn parents àwọn. Ìgbà míì, obìnrin will start paying more attention to herself, á dress well, á smell nice. Obìnrin míì á sì tún padà lọ sí school to better her life. But ẹ má jẹ́ ká máa ṣe mistake pé ìyàwó mi ò kí ń sọ̀rọ̀, ọkọ mi ò kí ń sọ̀rọ̀, gbogbo nǹkan tí n bá ṣe ló tẹ́ lọ́rùn. No, they have agenda, wọ́n plan kankan tó máa ṣe fún yín ni. Then ìgbà míì tí ọwọ́ wa ò bá tọ nǹkan tá à ń fẹ́, a kì í béèrè ikú tó pa grandfather wa o. Ẹlòmíì is planning her life, torí ẹ̀ lè ṣe máa rí àwọn ọkùnrin sọ pé they are by themselves, àwọn obìnrin yẹn ti fi wọ́n sílẹ̀. Wàá kó wá wò pé nǹkan kékeré yìí ló dé wàá fi fàjà tó fi fi mí sílẹ̀. No, ó ti fi ẹ́ sílẹ̀ tipẹ́ tipẹ́, yóò kọ́kọ́ bí ara sí ni.
Ọlọ́run má mú gbogbo wa, bóyá ká ṣe dáadáa pẹ̀lú ra wa. Nǹkan tá a bá ní gbà, ẹ má yẹ ká fi lọ́mọlàkejì wa, because there's a limit to human endurance. O ò lè máa treat yàn, kó máa make ẹ sad, kó máa make unhappy, kó máa frustrate life ẹ, kó dẹ̀ ní hope ó máa nífẹ̀ẹ́. No, nǹkan tó fi dúró síbẹ̀ sometimes, torí àwọn ọmọ ni obìnrin ṣe máa ń dúró nígbà míì. Then gbà míì, fear of the unknown, pé báwo mo ṣe fẹ́ ṣe lé, báwo mo ṣe fẹ́ sanwó ilé, báwo mo ṣe fẹ́ rán àwọn ọmọ mi lọ sí school. But tí àwọn obìnrin bá tẹ nǹkan tó ń wá, they will leave your sorry ass alone. So advice ni fún wa, ẹni tó bá fẹ́ kó gbọ́, ẹni tó bá dẹ̀ fẹ́ kó má gbọ́, but ẹ jẹ́ ká ṣe dáadáa pẹ̀lú ra wa, because Ọlọ́run rí gbogbo nǹkan tá à ń ṣe. Ọlọ́run ò jẹ́ ní fi, Ọlọ́run jẹ́ ká fi ọwọ́ ara wa ṣera wa. Ọlọ́run ò ní jẹ́ ká gbóúnjẹ alẹ́ wa fólógbò, because sometimes we don't know what we have. Ẹlòmíì níyàwó tó dáa, á fi ṣàbàṣà, á lose ẹ̀, á máa sunkún kiri. Likewise náà, obìnrin míì ó lọ́kọ tó dáa, á fi ṣàbàṣà, wá lose, á máa sunkún kiri. Á ní fọwọ́ ara wa ṣera wa. Ọlọ́run á máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa o. But ẹ jẹ́ ká máa pay attention síra wa. Kò sọ́dẹ̀ níbì kankan o. Ọwọ́ wo ò tí ì tẹ̀ nǹkan tá à ń fẹ́ ni. Tọ́wọ́ wa bá tẹ̀ nǹkan tá à ń fẹ́, a lot of obìnrin àbọ́kùnrin wọ́n á live a toxic relationship alone, because we only have one life to live. Kò sí duplicate, kò sẹ́ni tó lọ rí tó padà wá sọ fún wa pé à bí heaven ṣe rí rò, bí hell ṣe rí ni. Ẹ jẹ́ ká ṣe dáadáa pẹ̀lú ra wa. Ọlọ́run ò ní mú gbogbo wa o, àdẹ̀ ní bọ́jọ́ lọ́jọ́ lọ. Peace out, ire o.